Tó bá gbẹ̀yàwó lọ́wọ́ ẹ, kò lẹ́jọ́. Tó bá gbàyàwó lọ́wọ́ èèyàn, kò lẹ́jọ́, kò sófin kankan tó dé. Hello? Hello? À ń gbàyàwó yìí, bóò ló ṣe rí? Ǹjẹ́ wọ́n ti gbàyàwó tiẹ̀ rí?
Kò gbọ́dọ̀ tọwọ́ ẹja ẹsẹ̀ bí í ṣe.
Ṣe rí ohun tí ọ̀dà kò ló kọ méjì. Ní ìgbà kan, wọ́n ní olówó gbàyàwó ọ̀lẹ pàtì, ọ̀lẹ ṣe láàyè láà. Ó dijọ́ ọ̀lẹ bá lówó lọ́wọ́ kó tó ránró láàyè láà fólówó. Olówó gbàyàwó ọ̀lẹ pàtì, ọ̀lẹ ṣe láàyè láà. Ó dijọ́ ọ̀lẹ bá lówó lọ́wọ́ kó tó ránró láàyè láà fólówó. Ẹ ti rí ìyẹn nígbà kan. Oríṣiríṣi làwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹni tó gba ìyàwó, ọkàn rẹ̀ ò lè balẹ̀ torí bá fọ́ lásán. Gbogbo èrò rẹ̀ ni pé ọ̀dọ̀ ibi tóun ti gba ìyàwó ni wọ́n ti ń tari, wọ́n ń tawọ́ sóhun. Bẹ́ẹ̀ tí ẹ̀dọ̀ tó bá dùn ẹni agbẹ̀yàwó lọ́wọ́ rẹ̀, Adéyálé, gbogbo èrò rẹ̀ àtànálẹ̀ rẹ̀ ni pé ẹni tó gbàyàwó òun iná ní ń tawọ́ sóhun. Sẹ́rí pé à ń kóra wa sínú ewu, à ń kóra sínú ewu. Ṣé mẹ́ńtálítì yẹn tó wà lára àwọn méjèèjì yẹn sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí fi ọkàn kejì ni tọ́lọ́kàn wọn ò lè balẹ̀. Nǹkan ṣẹlẹ̀ nílùú Tòkú, ní Tòkú, ìyàwó kọ ọkọ sílẹ̀, wọ́n sì lọ́ọ́ fẹ́ ẹlòmíì.